Tún ti dé o.
Zazu.
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Portable, Bàdó, Gbẹ́mi Trabayé.
Badu snare, pepper snare, many many wèrè wà ńlẹ̀, rẹpẹtẹ, unruly, Badoli, B Prime gbémi débẹ̀, Bábẹ́jẹ́, Asarailu hip hop, mofos cannot keep up, bitch, I be going non-stop, huh, Zazu, she, Aka, Ika, Tẹ̀sójú ẹ̀, tẹ̀sójú ẹ̀ bíi tálákà, Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha, rúnjú pa, lójú pa, má rẹ́rìn, kálá, dájú, wúwáìkà.
Zazu. Pizza pizza. Bọ̀kọ̀tùà. Ọmọ wẹ́tú ìlú àwọn oṣù. Níbi tí wọ́n ti ń bó káàdì o. Ó kọ́ máa pàdé kọ́lù. Yóò kọ́ máa bó káàdì o. Oṣù tó ń gbọ́ràn o. Lọ́ máa pè ní kọ́lù. Zazu. Bọ̀kọ̀tùà. I do music for living. Orin ni mo fi ń gàwú. Yahoo pẹ̀lú laptop. Bọ̀kọ̀tùà. Ó ń gbówó lọ Zazu bizabiza o. Pákápáká pokoli pokoli gbẹmí ìjọba yìí. Jẹ́ ká jọ sẹ́ o. Pokoli ọ̀gbádànsá o. Sẹ́tà wọn wèrè oníjó. Zazu. Pokotua. Ṣé ní tí mo wọ̀ yìí ṣe gájú? Àgọ́ tí mo wọ̀ yìí ṣe gájú. Zazu. Zazu.
OPF ó pọ̀ fa. Ó máa wọ̀ lọ skul túgbẹ̀ngbẹ̀ bàtà yahoo. Ṣẹ̀kọ́ tó darí ẹ̀.
Mo sún ẹ̀wá tó bá ṣe kọ̀kọ̀kọ̀ o. Jẹ́ ká bá sọ̀rọ̀ o.
Kọlu.
Bizabiza o.
Kọlu.
Zazu.
Oṣù.
Pokotua. Pokotua mẹ́mẹ́mẹ́ o. Zazu. Amúró mi tó bá ti sẹ̀ o. Má lọ sẹ̀sẹ̀ kú sẹ̀ o. Jẹ́ ká jọ sẹ̀ o. Ṣàwọlé tempo. Pokotua. Yé máa ṣe bí ìsúlẹ̀sù. Ṣé àwèdó Black Amaru? Ẹ̀mọ̀ kọ́ mú ẹ̀mọ̀ yan. Ṣo máa ń gbọ́ kó gbà gidi? International promoter o. Pokotua. Pokotua mẹ́mẹ́mẹ́ o. Zazu. Pokotua. Èmi ni wèrè olórí. Ìdààmú àdúgbò mi. Wàhálà musician. Ó dé padà. Ìṣe ló ń já wọn láyà o. Bàtà tí mo wọ̀ yìí ṣe gájú. Pokotua.
Azu azu. Azu azu. Májàkọ́ta fún wa wípé kò azu.
Ikú tó pa Jésù. Jésù yẹn wọn ò rí sẹ́tù. Ẹ lè ẹ́ ní ìyàwó. Ẹni tó bá ń wò kò kí ń wòran. Zazu. Mọ̀kànlá ń gbọ́ wúdewúde. Ṣo máa gbọ́ àjọ? Ọmọdé olówó. Ọ̀nà mẹ́tì sògùn owó. Wọn ló ti sẹ́so. Bóyá kẹ lọ sògùn sẹ́wọ̀. Zazu. Zazu. Nílùú àwọn sùn, mo máa gbé ẹ débẹ̀ o.
Ọmọ láàárọ̀ mi àgẹ́rì o. Dem call me Bádébù bèbí o.
Sánà ṣàkóṣàkó o. Ètò ìkọ́ ti Jésù.